Mo lọ sílẹ̀.
Fọ́tò tó lásán ní sí ni pé ọwọ́ dẹ̀ àbí.
Ọwọ́ ìtẹ̀kí sí báwo. Ọmọ pọ́dẹ tèmi ò ń lọ gbọ́ àìrẹ́ràn pa.
Kí làṣírí ẹwà ẹ gangan?
The meeting is over. Kí lẹ tún dúró ṣe? Out!
Stop! Are you mad? Are you mad?
Sorry for yourself, ẹ mo ṣe yín ṣe. Ẹyin sísá nílẹ̀, get back to work. Ọ̀dẹ̀.
Torí nǹkan tó dùn mí ni pé o ò lè mọ nǹkan tó ń ṣe mí, ò lè mọ bí mo ṣe ń feel, and the only person that can feel my pain is Marvelous. Ní kí ni? Pains òṣìwò ló ń go through.
Ay, jẹ́ kó yẹ pé o, once again, once again, má débẹ̀ o.
Once again, kill you there.
Ìfẹ́ sí mi ní dígí o, ẹ lè má láti fi sílẹ̀ fún mi ni.
Sórí dígí torí yẹn is my joy giver. If you have to date that dígí, then you will die.